Àkànbí, Àkànbí tèmi nìkan ṣoṣo, orí mi ò mà ṣeun tó jẹ́ wípé aya Alákànbí ni mí. Ǹjọ́ ń bá rántí bá a ti pàdé, inú mi á dùn, ara mi á yá gágá. N ó wàá máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó ṣeun tó fi ọ́ ṣọkọ mi. Ṣé ti ìkẹ́ tó ń kẹ́ mi ni kábí ti ìtọ́jú tó ń fún mi? Àkànbí mi, ikú ò ní ọ́ gbà lọ́wọ́ mi. Á jọ lògbà pẹ́pẹ́pẹ́ ni láṣẹ Elédùmarè. Èmi àti ẹ la á jọ tọ́jú àwọn ọmọ dọjọ́ ogbó tí wọ́n ó sì ṣe fún wa jẹ. Àkànbí tó kọjá láwùjọ obìnrin tí gbogbo wọn tí wọ́n ń forí gbárí wípé ó gbọ́dọ̀ jọ́kọ mi ni o, àfi kéyìí ó jálè mi ni Elédùmarè wá fi ọ́ ta mí lọ́rẹ. Inú mi dùn wípé ìwọ lọkọ mi, ó mọ rí ṣe, ò ní dolówó àná, ò ní fọlá pìtàn, Ọlárẹ̀wájú ló jẹ́, ò ní jọ́lárẹ̀yìn. Àkànbí tèmi nìkan, olówó orí mi, alẹ́ nobody.